Ẹjá tó kíra kú dédé àkókò yìí níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa wò mí jákèjádò àgbáńlá ayé. Àkàndọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mi, Àjàwọ̀ àrò ní mi Awíkonko àjọ sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Èmi nínú mọ́lẹ̀ padà bọ̀ràn míyàn mú kí gbogbo ọmọ Yorùbá níbi tá a láradé, tá a lẹ́, tá a ta egbòdé, tá a ta ẹ̀kàndé. Wọ́n gbàdúrà wípé ìbànújẹ́ ò ní wọlé wa. Àwọlé sùn làwa wà níbí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn èèyàn kan ẹ̀sẹ̀ ń jí kúrò lórí ẹní ni, àwọn èèyàn kan ẹ̀sẹ̀ ń lọ síbi iṣẹ́ ni, àwọn èèyàn kan wà láàárọ̀, àwọn èèyàn kan wà lọ́sàn-án, ṣùgbọ́n àwọlé sùn làwa wà lágbára Ọlọ́run. Ibi ò ní ṣẹlẹ̀ sí wa láwọlé sùn lágbára Ọlọ́run. Now, mo fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Portable ọmọ Ọlálọ́mí Àgẹ́rẹ́gẹ́ jẹ́ǹkọ́rin mi. Portable èrì òun mọ̀ ṣàkúṣàkú èso lè kọ́ létí Jésù ṣáṣù pòkótua ń gbogbo lọ tó gbá pásítọ̀ létí. Mọ̀ ìpínlẹ̀ yẹn ló ń trend lọ́wọ́ nísìnyí. Kì í ṣe títorí pé ó ń trend lọ́jọ́ kémi Àkàndọ́ wá dá sí i. Ẹ mọ̀ wípé awúta bá ṣe nu ẹnìkan ní jáwo ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasin àǹtí nǹkan bá ń ṣẹlẹ̀ láàrin ìlú, bá a bá dá sí i, àwọn èèyàn náà béèrè pé kí lòpinion wa, torí pé ẹtù ní túmọ̀ nù gbó gbòǹgbò ọ̀nà ní túmọ̀ àlèdè òòyà ní túnú obìnrin yà, abiamọ ò ní fún gbàjámọ́ ọmọ rẹ̀ kọ́ mọ̀ tu bá a bá ra rúra tara yọ̀ lọ́jà ara lé ní tu. Now, ẹ dẹ̀ mọ̀ pé ìrònú wa kì í papọ̀ bákan náà ni ojú ìwòye wọ̀ rí bákan náà, analysis wọ̀ dẹ̀ kí ń bára mu. Ọ̀tọ̀ lójú táwọn èèyàn mi ò fi wò ó, ọ̀tọ̀ lójú tèmi fi máa wo nǹkan tèmi. Now, n tó gbé mi wá gangan kì í ṣe láti wá dá Táyé lẹ́jọ́ tàbí láti wá dá Kẹ́hìndé lẹ́jọ́, ṣùgbọ́n nítorí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ àti nítorí àwọn agbọ̀ràndùn. Ṣe mọ̀ wípé lọ́pọ̀ ọgbà àwọn nǹkan kan máa ń wà téèyàn máa ń gbà á mọ́ra. Lóòótọ́, Portable fúnra lára ẹ̀ ń ló polongo ara ẹ̀ síta. Ètí mọ̀mọ́ Ọlálọ́mí kò ní nǹkan àṣírí. Whatever tí yóò bá ṣe, ìkúlẹ̀ ọ̀gbọ́ yóò sọ fún toko, àdán ọ̀gbọ́ yóò rò fóòbẹ̀. Bí bá ń lọ àjò, Portable lẹni tí yóò sọ wípé mò ń lọ àjò báyìí o, ọjọ́ báyìí ni mò ń lọ o, ìgbà báyìí ni n ó sì padà. Portable láṣìírí. Now, come down to pastor tí wọ́n gbá létí. Tá a bá wá fẹ́ sọ ní sísọ tí èèyàn, torí pé ibi téèyàn ò sí, Ọlọ́run ọba wà ń bẹ̀. Bíbélì sọ wípé ká má dá ẹnikẹ́ni lẹ́jọ́, ká má bàa dá wa lẹ́jọ́, ṣùgbọ́n dé ayé náà láti gbàdájọ́ wa. Preamble ní ilé tí yóò ṣẹlẹ̀ lọ́run. Official one, ayé ni ó ti wáyé, because ẹ ń bá dáràn, ilé ayé ni wọ́n ti ṣàṣẹ́wọ̀n o. Ilé ayé ni yóò ti lo iye ọdún tó yẹ kó lò lọ́gbà ẹ̀wọ̀n. Ẹ ń bá ṣe tí ọ̀dà, ilé ayé láti dákúnlẹ̀, láti sọ àléébù àtàṣìṣe ẹ̀ fún. Ìjọba ṣòfin kọ̀rànkà, kò sẹ́ni tí ó ṣòfin àjẹ́. Now, mo ní tá a bá ní ká sọ ní ti sísọ sàn án, ká kọ́kọ́ béèrè lọ́wọ́ ara wa wípé ìgbésẹ̀ tí Portable gbé, ìjọwọ́ tiẹ̀? Excuse tó mú jáde ni pé tán bá ń preach bẹ́yẹ, wọ́n máa ń lé customer mi lọ, wọ́n máa ń ṣe gbá, wọ́n máa ń ṣàwo. Kò sí customer tí ìwàásù tàbí wàásì ẹnìkan fẹ́ lé lọ. Customer tí ó bá mutí, ọtí ń wo mu ni. Ẹni tí ó mutí ò gbọ́ wàásù. Ìwàásù kan kò lè stop ọlọ́tí. Tọ́lọ́tí bá fẹ́ fọtílẹ̀ fúnra lára ẹ̀ ní ó fi lẹ̀. Àwọn tí ń wàásù, wọ́n believe pé iṣẹ́ ìyìn rere làwọn ń jẹ́. Wọ́n á láwọn ajíyìn rere, àwọn tí ń jíyìn ìrìn rere, àwọn tó ń sọ̀rọ̀ nípa ìyìn rere. Kí la wá ń pè ní ìyìn rere? Ìyìn rere náà ni pé Jésù Olùgbàlà, ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀, tó wá sáyé, tó kó ẹ̀ṣẹ̀ aráyé lọ, táwọn èèyàn kan di pàǹpá mú, tí wọ́n mú wọ́n sọ sínú túbú, wọ́n mú jáde, wọ́n dájọ́ òkú fún un. Wọ́n wá ní ẹjọ́ òkú tá a dá fún un, ẹ mọ́ sọ lóko o, ẹ má yín níbọn o, because láyé ìgbà kan tán bá mólè lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n lọ rí fẹ̀yìn wọn tàgbá, wọ́n dáná ìbọn fún wọn yá. Ẹ wá ní Jésù eléyìí o, ẹ má dáná ìbọn fún yá o, ẹ rèé kàn mọ́gi kẹ́ ẹ gbé kọ́ sójú òfurufú.
Ó wá kú, ó wá lóun ó jí níjọ́ kẹta. According to Bible, ó wá jí níjọ́ kẹta, ó ròkè ọ̀run. Ńlá wọn tí wọ́n pera wọn ní evangelist or pastor or prophet, because whatever tán bá fẹ́ sọ, in Jesus' name ni. Whatever tán bá, whenever tán bá fẹ́ sọ̀rọ̀, wọ́n láwọn represent Jésù. Ẹgbẹ́ àwọn kan tó sọ wípé NAFDAC, Body of Christ ni wọ́n ń bá jà, kí ṣe pastor tí ń ta miracle soap, miracle water. So now, látàyébáyé ni wọ́n ti ń jíyìn rere Jésù títí dòní. Ìdájí ìdájí làwọn aláàgó máa ń kọjá ńlé wa. Jésù kígbe, òní ẹwà gbòǹgbọ́. Jésù kígbe, òní ẹwà gbòǹgbọ́. Òrìṣà tẹ gbé kalẹ̀ tẹ gbójúlé, ẹlẹ́nu mọ́ lè fọhùn tẹ́ ń tapolé, because lọ́kàn wọn, gbogbo ayé ní ń bọ̀rìṣà. Lọ́kàn wọn, wọn ò nígbàgbọ́ wípé ọ̀làjú ti báyé, ayé ìjó níyìn kọ́ láyé ìsìn. So ẹ yí padà, ẹ yí padà, nítorí pé ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Ìwọ alágbèrè, ìwọ amugbó, ìwọ onílù, yí padà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wàásù. Ìwọ amutí, ìwọ ọ̀mùtí para, ìwọ ọlọ́tí, ìwọ yàlèyàlè, yí padà, ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Jésù ń bọ̀, kò ní pẹ́ dé mọ́. Jésù ń bọ̀, kò ní pẹ́ dé mọ́ láti wá kó àwọn àyànfẹ́ lọ. Wúńdíá 10 la yàn, márùn ṣe ọlọ́gbọ́n, márùn dẹ̀ ṣe bí òmùgọ̀. Márùn tó ṣe bí ọlọ́gbọ́n, wọ́n ti múra sílẹ̀ di ọkọ ìyàwó, wọ́n ní òróró fún àtùpà wọn. Márùn tí kò ṣe ọlọ́gbọ́n kò ní òróró. Ntí mo gbìyànjú àti sọ fún ìwọ olùgbọ́ ni pé Jésù ń bọ̀ láti wá kó àwọn àyànfẹ́ lọ. Ẹ̀yin ẹlẹ́ṣẹ̀, inú iná àjò òkú, inú iná ajónirun nílé yín. Ẹni tó bá ṣe iṣẹ́ rere ni yóò lọ sí ọ̀run rere, níbi táwọn áńgẹ́lì mímọ́ ti ń ṣe mímọ́, mímọ́, mímọ́ sí Ọlọ́run Olódùmarè. So to them, wọ́n ń ṣiṣẹ́ fọlọ́run ni, but to some of us, wọ́n ń ṣiṣẹ́ fúnra wọn ni. Now, ká kọ́kọ́ sọ bọ́rọ̀ ṣe lọ, irrespective bó ti wù kí ẹ̀dá ó fẹ́ sọ láyé, Portable ṣe ń tọ́ da ọmọ Ọlálọ́mí. Bọ́ ọ bá ń gbọ́ èmi, èmi ò ní excuse kankan láti sọ pé kó o sorry àbí nǹkan kan. Gbọmọgbọmọ ẹ ti ń pọ̀ jù, gàlìgàlì ẹ ti ń pọ̀ jù. This is not your first time. Yorùbá wá sọ wípé ẹni tó ru omi tàbí ru epo nìkan kọ́ là sọ fún pé díẹ̀díẹ̀. Brother, bí kókó bá ń fẹ́ni lẹ́fẹ̀ẹ́, àìjorí ìmọ̀dò. Bàbá wa ń jorí ìmọ̀dò, ká yẹra fáwùjọ kù mọ̀. Ìdí ni pé òní la rí, Ọlọ́run ọba mi nìkan lọ́mọ̀ọ́la. Ẹni tó gbá létí, tá a bá ní ká jọ wò ó bí wọ́n ṣe ń bíyàn, tí ó bá ju ọ lọ, ó tiẹ̀ gbọ́dọ̀ ju ọ lọ tàbí kẹjọ jẹ́gbẹ́. Ìyẹn máa ń ní body ńgbà míì. Téèyàn bá rí mi tí mo rí jáńjálá, ó lè máa wò, ó lè wò ó pé ọmọ 30 something years, kí lọ́jọ́ orí ẹ̀? Kò ju 30 something years lọ náà. Irrespective iye ọjọ́ orí tó yẹ kí ẹ̀dá ó jẹ́, respect is reciprocal. Bù fún mi kí n bù fún ọ lọ́pọ̀lọ́ ní tí wọ́n ń pè ní ọ̀wọ̀ àtàpọ́nlé ń bù fún yàn. Mr Portable ọmọ Ọlálọ́mí, orí ló dá ọ, ló ṣe ọ́ láyànfẹ́. Kádàrá ló sọ wípé ọ jẹ ọrọ̀. Mímọ̀ ṣe rẹ kọ́ o, dídá àwọn ẹgbẹ́ ẹ tí ò tí ì blow gẹ́gẹ́ bí àṣà rẹ, dídá jù wọ́n lọ kọ́ o. Ọlọ́run ní òun ṣàánú fẹ́ni tó wọ́n ṣàánú fún. Àánú àtòrí ọ̀fẹ́ nìkan lórí gbà. Brother, maintain ẹ̀, man, maintain ẹ̀, cool it down, cool it down, jọ wálẹ̀. Ìwọ̀nba lè yan ṣe fúlẹ́ńgẹ́ fúlẹ́ńgẹ́ mọ́.
Ọjọ́ kan lèèyàn ràjò tí ò ní bọ̀. Ní tí wọ́n pè ní ẹ̀mí, Ọlọ́run Ọba nìkan ló ní o. Tòmíì lọ́kẹ́ obìnrin pé ó ní agbára ọdẹ lò ó, ó dà alágbára. Kò sí nǹkan tí wọ́n fagbára ṣe náà ju pé wọ́n fi ń rẹ̀yàn jẹ lọ. Ṣùgbọ́n oyéyé mi pé gbogbo èèyàn kọ́ lèèyàn máa ń rẹ́ jẹ téèyàn máa ń mú jẹ. Gbogbo èèyàn kọ́ lèèyàn máa ń yàn jẹ téèyàn mú jẹ. Man yẹn, to the best of my understanding, did nothing to warrant such a slap. Fúnra lára ẹnu kúkú record ẹ̀. Kì í ṣe pé àwọn èèyàn tó ń kọjá lọ lórí record ẹ̀, kì í ṣe máa yẹn lórí record ẹ̀ tá a sọ pé intentionally ó mọ̀ọ́mọ̀ wá fi wájà ẹni. You were on live on Instagram ńgbà tó gba baálé ilé, odidi baálé ilé létí, ó dẹ̀ gba létí tó bẹ́yẹn. Máàlù yẹn ọdẹ sọ̀rọ̀, adákẹ́mọ̀fọ̀hún. Lọ́pọ̀ ọgbà adákẹ́mọ̀fọ̀hún ó lè mọ́ gbé ìgbésẹ̀ kan, kó lè má ṣe nǹkan kan o. A lè sọ wípé ó jẹ́ ìyá sàrà ni. My dear brother, Ọlọ́run mọ ibi títí san fún ẹ̀dá padà. Ẹ̀jẹ̀ àmọ̀rọ̀ spiritual kúrò ńbẹ̀. Ọlọ́run mọ kíni, ó mọ ibi títí san fún ẹ̀dá padà. Ẹ̀tọ́ ẹ̀ ọ̀nà ọmọ tó kéré jù ọ lọ, ká tó sọ pé ẹni tó jù ọ lọ tàbí tẹ́ ẹjọ́ jẹ́gbẹ́. Lóòótọ́, onítọ̀hún ò lágbára láti ná tiẹ̀ padà. Má gbàgbé pé ìjọba lágbára láti bá a ná tiẹ̀ padà. Àwọn èèyàn ìlú dẹ̀ lágbára láti bá a ná tiẹ̀ padà. Má gbàgbé o, igi súnmọ́gi lọ́bọ́ fi ń yọ̀. Gbogbo whatever tó wù kó o ní lónìí, àwọn èèyàn kan ló fún ọ. Bọ́ bá pe show tán, sanwó show fún ọ, táwọn èèyàn jáde wá, àwọn èèyàn ló build ẹ̀. Brother, you can never build yourself. Whatever tó ní lónìí, you didn't have it on a platter of gold. Thank God pé effort ẹ pẹ̀lú hard work ẹ pẹ̀lú commitment ẹ pẹ̀lú. Ṣùgbọ́n má gbàgbé grace of God, ìbùkún Ọlọ́run tí mo ní là láì fi làálàá kún. Má wàá gbàgbé wípé ìbùkún Ọlọ́run ní fò sọ̀kalẹ̀ látọ̀run. Àwọn èèyàn kan ni yóò ṣiṣẹ́ ìbùkún tí yóò hàn lára ẹ̀dá. Rọra lu agbára yìí o, brother. Ẹni tó nà, I love that man, he didn't say anything because kí la fẹ́ kó sọ? Ṣé kó tún sọ pé kó má bínú ni pọ̀ náà? And let me now ask you, ìfọ́tí tó fún máà nìyẹn, kí ni tó pick bọ́ ń bẹ̀? Kí ni àǹfààní tó ti hard mọ́ ẹ? Kí lowó tó gbà bọ́ ń bẹ̀? Kí ni tó jẹ lérè ń bẹ̀ ju pé ó fi bùgá lọ? Yorùbá ní ẹni tó bú ìyá ẹ̀ lẹ́yìn, kò sálágbà pọ́n kan tí yóò pọ́n. Kò sí bí Yorùbá ṣe kórìíra èèyàn tó. Káwá rọmọ kan nísìnyí kó wá bẹ̀rẹ̀ sí ní sàlébù mọ̀mẹ́ ẹ̀, sáà máa wá sọ pé well done, bí èèyàn ṣe máa ń bú èèyàn nu. No, kò sẹ́ni tí yóò rò bẹ́ẹ̀ nu wa. Níta ọmọ ẹ̀ ò lẹ́kọ̀ọ́, ọmọ ẹ̀ ò ní làákàyè, apèkú lẹ́yìn àgbà ni ọ́, àgbà ń bọ̀ wá kàn wọ́n náà. So mọ̀mẹ́ ẹ̀ lọ ń wọ́n lẹ̀ báyìí, ó dẹ̀ rò pé ó ṣe nǹkan rí, a máa mẹ́sẹ̀ ẹ̀ ni because ó sorí pààlà, ó sàtàrí pòóló, àkọyìn sí ìyẹn ni ọ̀gbọ́dọ̀ pààyàn lẹ́rìn-ín. Kọ́mọ dédé wò yẹ sọ̀sọ̀sọ̀ kó ní à wò mọ̀ mí ṣe yọ ẹgọ́. Àkọyìn sí ìyẹn èèyàn gbọ́dọ̀ pààyàn lẹ́rìn-ín, irrespective bí ti wò kó rí. Inú kòkò dúdú tiwọn ilẹ̀kọ̀ funfun tiwa ti jáde. So my lovely brother, eléyìí tó ṣe yẹn, bó bá ráwọn èèyàn tó praise yẹ, àwọn tó gbẹ́ kòtò parun lẹ̀ fún ọ ni o. Wọ́n fẹ́ kó o ṣubú ni o, wọ́n fẹ́ kó o kó sí ni o, wọ́n fẹ́ kó o lọ sóko àánú ni. Tí bàtà bá ti ń ró wálewále, ó múra láti ya ni. So Portable, ní ọ̀dọ̀ tiẹ̀, nǹkan méjì ló lè ṣe. Àkọ́kọ́ ni láti apologize fún máa yẹn, not to him privately o, because gbangba ló ti gbá sọ́lá rẹ̀, ó lè dáàbò oníkọ̀rọ̀ o.
Publicly náà lọ́wọ́ apologize. Bọ́ bá jẹ́ mi nìwọ o no, because kò pẹ́ sí mi lọ́wọ́ ń tèmi, kò pẹ́ sí mi lára ń tèmi. N bá ṣe tí ọ̀dà, tí n bá jẹ̀bi èèyàn, kò ná mi ní nǹkan láti dọ̀bálẹ̀ kí n tọrọ àforíjì lẹ́ni yẹn lọ́wọ́ ẹni yẹn. Bọ́ bá wá le jù fún wọ, a jẹ́ pé Ọlọ́run ní ọba onítọ̀ ń gbẹ̀san. Ọlọ́run ní ó ṣe kíni ní ọba onítọ̀ ń gbẹ̀san. Àdàbí tó bá jẹ́ pé ń gba tẹ́niyẹn gbéra kúrò nílé, ó rò lọ́kàn wípé ọ̀dọ̀ Portable ni mo ń lọ o, mo dẹ̀ fẹ́ lọ fi lé customer ẹ̀ sá ni o. Bí ó bá ti jẹ́ bẹ́ẹ̀, a jẹ́ pé ó kò wá jẹ tiẹ̀ lọ́wọ́. Ìránṣẹ́ kò kí ń dì kan lọ́wọ́, òwò kì í dẹ̀ fún òwò lọ́rùn, ojú ọ̀run sì tẹ́yẹ́ fò láì faragbóra wọn. Wákàtí mélòó ni yóò fi jí ìrere? Wákàtí mélòó ni yóò fi wàásù? Ó ní káwọn èèyàn máa gbàwẹ̀, ṣé bí o ti máa pa àwọn èèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Brother, this man did not call your name to come and fast. Bó bá sọ pé káwọn èèyàn gbàwẹ̀, fúnra lára ẹni sọ, kì í ṣe pọ́ sọ bẹ́ẹ̀ fún wọn, kì í ṣe pọ́ sọ pé kí wọ́n wá gbàwẹ̀. So ìyànjẹ tó lágbára púpọ̀ ò lè léyìí. Fáǹfààní ẹ̀yin tí ẹ rí fídíò yẹn, mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ èèyàn ti rí, ó ti go viral, ṣùgbọ́n torí ìgbà tẹ́nìkan wò ó tí ó mọ̀ pé kí la wí kónkó sọ̀rọ̀ nípa ẹ̀ gan-an, Portable fọyàn létí nígbà wo ni màá fi play ẹ̀ kó lè wọ̀n record. God bless you.
Wà nù ẹ ló yà wèrè ni. Ọmọ náà ló bá sọ̀rọ̀ yà wèrè. Kí ló ṣe bẹ́ẹ̀? Òrè, you come and disgrace my bar. Are you mad? You come and disgrace my bar. Are you mad? Fuck you, bro. Gbogbo yẹn wá bá bíbá ìjọ bóyá bá bíbá ìjọ nìyẹn. Àwọn èèyàn wá bá ọ ẹ ẹlòmí bá bíbá ọkọ̀ ọ̀jẹ̀ ìsọ̀bà àwọn èèyàn náà kọ́sọ́mà máa fi wíwá lórí. Jẹ́jẹ́. Wà nù ẹ ló yà wèrè ni. Ọmọ náà ló bá sọ̀rọ̀ yà wèrè. Kí ló ṣe bẹ́ẹ̀? Òrè, you come and disgrace my bar. Are you mad? Fuck you, bro. Gbogbo yẹn wá bá bíbá ìjọ bóyá bá bíbá ìjọ nìyẹn. Àwọn èèyàn wá bá ọ ẹ ẹlòmí bá bíbá ọkọ̀ ọ̀jẹ̀ ìsọ̀bà àwọn èèyàn náà kọ́sọ́mà máa fi wíwá lórí. Jẹ́jẹ́. Wà nù ẹ ló yà wèrè ni. Ọmọ náà ló bá sọ̀rọ̀ yà wèrè. Kí ló ṣe bẹ́ẹ̀? Òrè yìí.
Well, ẹ káàbọ̀ padà. Báwo ló ṣe sound lójú yín? Ojú wo lẹ fi wò ó? Láyé ọ̀làjú yìí, kẹ́nìkan kìgbà tí mọ́lẹ̀ kó gbàyàn létí bẹ́ẹ̀ yẹn, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Portable, kí ló fẹ́ kíyàwó mànìyàn sọ ńgbà tí mànìyàn bá délé? Kí ló fẹ́ káwọn ọmọ ẹ̀ ọ sọ ńgbà tí mànìyàn bá délé? Explanation wo ni kó fún ìyàwó ẹ̀? Because ìyàwó àtọmọ gbọ́dọ̀ mọṣẹ́ tó ń ṣe. Máàlù yẹn dẹ̀ ní ó lè mọ̀ sí lára àwọn businessmen tí wọ́n forúkọ Ọlọ́run lu jìbìtì. Lóòótọ́, nínú fídíò tí Portable sọ, tó Portable tó ṣe, ó dàbẹ̀ ni pé ó ṣàlàyé àwọn nǹkan kan ń bẹ̀, ìdí tó ló fà á tí òun fi gbá létí. Ń bọ̀ o, mo fẹ́ sáré wò ni o. Oh, lo and behold, mi ò save ẹ̀, but ó ṣeé ṣe kí n replay níbì kan. Mò ń bọ̀, ẹ mò ń bọ̀, mò ń bọ̀ bẹ́ẹ̀ yẹn o, because n tí ẹ̀dá bá ń ṣe lẹ̀dá ó gbà. Èèyàn kò ní gbé àlùbọ́sà kó wo ẹ̀fọ́. Wow, oh, very very unfortunate ń pè mí ò rí. Now, n tí Portable sọnù fídíò yẹn ò ní pé n tó fà á tó ń fi gbá létí ní pé ṣé bẹ́ẹ̀ ni yẹn mọ̀ wípé ebi ń pa àwọn èèyàn ń lù tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó tún wá sọ pé kán máa gbààwẹ̀. Dákun, kí ni tiẹ̀? Kò force ẹnì kankan. Ó ní kán máa gbààwẹ̀, kò sọ pé kó wá gbààwẹ̀. And again, olóńbèrè owó. Well, we don't know how true that is or that was. Ìdí ni pé we were not there, and short video tó fi síta Náà làwa náà ń sọ̀rọ̀ nípa, àmọ̀ pé ó gùn jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n kékeré tá a rí náà la fẹ́ reflect lé lórí. Kò sẹ́lẹ̀ tó justify ìgbà títọ́ gbẹ́ni yẹn nínú gbogbo nǹkan tó sọ. Kò sí ẹ̀rí tó fẹ́ mú jáde, kò sí àwáwí kankan nípa ẹ̀ tó justify ẹ̀. So far àtẹniyẹn ò fà ó lásọ sẹ́yìn, kì í ṣe pọ̀ nkọjá lọ, ẹnìyẹn wá fà ó lásọ pé wọ́n là ń bá wí, ìwọ ọlọ́tí, ìwọ amúgbó, ìwọ amúkinní kan. Ó ń ṣe tiẹ̀ ni. Òfin orílẹ̀-èdè Nàìjíríà fààyè fún freedom of speech, freedom of expression. Even téèyàn bá wá sẹ́nu ọ̀nà ilé ẹ, tó bá wá sọrú ẹ̀, the only thing you can do is láti sọ fún ọ pé ẹ ṣé, ẹ máa lọ. Èmi Àkàndá ò kì í fààyè sílẹ̀ fún wàásù. Tẹ́ bá ti fẹ́ dẹnu lé ní sọ fún yín pé ẹ má wàásù fún mi. Mo jẹ́ nìkan tí ò kì í gbà àwọn ajẹ́rìí Jèhófà láàyè. Ó mọ̀ pé mo wà realistic, máa sọ reality fún ọ. Táwọn ajẹ́rìí Jèhófà bá dé sáwọn ilé rí ìṣẹ́jú bíi mélòó kan gbà nù time mi, máa sọ pé kò sí rárá, kò sí time mi kankan wà available. Kí nìdí ni pé at my age, ọjọ́ orí mi kọ́ ló ti ṣẹ̀ṣẹ̀ wá sọ fún mi pé Jésù ń bọ̀, àbí Jésù kú, àbáǹkan Jésù má gbélébù, àbí ṣé mo mọ̀ nípa Jésù? Mo ti mọ̀ nípa ẹ̀. Kò wá sí wàásù tó fẹ́ wàásù fún mi láyé tèmi gangan ò lè wàásù fún ọ. Kò sí wàásù ọ̀nà at my age. Sọ fẹ́ sọ fún mi, ọ ẹ̀sẹ̀ fẹ́ sọ fún mi pé oṣù 9 náà fi ń lóyún ni? Ọ ẹ̀sẹ̀ fẹ́ sọ fún mi pé èèyàn ń ṣiṣẹ́ kó tó jẹun ni? Ọ ẹ̀sẹ̀ fẹ́ sọ fún mi pé téèyàn bá bímọ kéèyàn tọ́jú ẹ̀ ni? Ọ ẹ̀sẹ̀ fẹ́ sọ fún mi pé téèyàn bá níyàwó kéèyàn tọ́jú ẹ̀ ni? Ọ ẹ̀sẹ̀ fẹ́ sọ fún mi pé kéèyàn iṣẹ́ rí kó wùwá rí ni? Kí lọ ẹ̀sẹ̀ fẹ́ wàásù fún mi? So I don't need any preaching anymore, anymore, any longer in my life. Wọn bá preaching tí mo ti gbọ́ sẹ́yìn àtẹ́lẹ̀ tí mo lè preach fúnra mi, ó ti tó mi ń sòdiwọ̀n ilé ayé mi tí ń fi darúgbó without any preaching anymore. Nǹkan tí mo mọ̀ pé mo need ilé ayé mi ni research. I love to know new things. I want to have new experience. I want to feel new breath. So kì í ṣe kéèyàn máa wá wàásù fún mi. Now, lọ́dọ̀ mi, máàlù yẹn ò jẹ̀bi níbì kankan. Kò síbi tán tí ó jíyìn rere tí wọ́n ti sọ wípé ẹ̀ ń bá ní fólúwa. Ó máa ń ṣẹlẹ̀ ní gáràjì. Mo ti máa ń lé experience láti bí 2006, 2000, no, 2006 kẹ̀, láti ya 2000, pé ní gáràjì àwọn kan máa ń gbé báìbù dání ń bẹ̀. Àwọn tí máa ń gbé báìbù dání ń bẹ̀, wọ́n máa ń preach fáwọn èèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Majority wa ló ti bá wọn pàdé nínú mọ́tò bẹ́ẹ̀, wọ taxi pẹ̀lú àwọn èèyàn, wọ́n á fún yín ní tract. Èyí ò ní àwọn ìwé ìwàásù tí wọ́n ti kọ oríṣiríṣi nǹkan kan sí. Wọ́n lè kọ testimony sínú àwọn nǹkan kan, wọ́n lè kọ àìsàn tó ṣàwọn èèyàn kan, nǹkan kan, bí Jésù ṣe ń gbàlà, bí Jésù ṣe ń wòsàn, bí Jésù ṣe ń fọ̀yàn níṣẹ́, bí Jésù ṣe ń dáwọn àgàn lóhùn. Wọ́n ti máa print ẹ̀ sínú ìwé, wọ́n á máa hà fún lẹ́gbẹ̀ẹ́ títì nínú mọ́tò. Tẹ́ bá bá wọn wọ mọ́tò, they first start with prayer. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa Ọlọ́run alágbára, àjíǹde láàrin àwọn òkú, àwọn ọmọ rẹ fẹ́ dásẹ̀ lé ìrìn àjò, Olúwa máa bá wọn. Wọ́n á bá pray fún wa. Tán bá dẹ̀ wá pray tán, they will now say ẹni tó bá nítorí àánú láti follow. We always gladly dip our hand into our pocket to bring something out to give them. A máa ń ṣe willingly lọ́kàn wa. Ntẹ́mi fi máa ń ṣe ni pé after all, odidi baálé ilé tó jókòó sí gáràjì látàárọ̀ dálẹ́, tó wá ń pray fún gbogbo mọ́tò tó fẹ́ rìnrìn àjò, bó tiẹ̀ jẹ́ pé prayer rẹ̀ ò dá accident dúró, kọ́lọ́ mọ́jà àríjàmbá ọkọ̀, bó tiẹ̀ jẹ́ pé prayer rẹ̀ ò dá dúró, but effort, courage tó ní láti wá dó sẹ́nu ọ̀nà mọ́tò, because gbogbo wa kọ́ ló máa bá lára mu initially. Bàbá ọkọ ti rí tán gbé Bíbélì dání, tán dó sẹ́nu mọ́tò, ọkọ sọ pé àwọn kìnìún tó dé nìyẹn, ó tún disturb èèyàn. Bóyá moment tó ń discuss pẹ̀lú èèyàn ni, bóyá moment tó rọ̀ mọ́gé tó fẹ́ toast nínú mọ́tò tẹ́jọ́ mọ́tò tó ẹsẹ̀ fẹ́ máa béèrè láti gba nọ́mbà lọ́gbọ̀ọ́, ẹ̀ẹ́díjú fún àdúrà lọ́kọ̀ọ́kọ́ yanu pé ìwọ Ọlọ́run, Jésù gbó o, irú Jésù wò lélẹ̀ tí ń rìn báyìí nísìn? All those things láti experience rí. So irú wa ò need any more preaching.
Having said that, torí páwọ̀ wá ní ìdí ẹ̀yìn ò túmọ̀ sí pé àwọn èèyàn kan ò ní ìdí ẹ̀ tàbí pé àwọn èèyàn kan ò cherish ẹ̀. Èmi ò cherish ẹ̀ ń tèmi. No preaching whatsoever. Kò sí bẹ́ẹ̀ nu preacher yẹn ṣe dùn tó, kò sí bẹ́ẹ̀ nu pastor yẹn ṣe dùn tó, kò sí bẹ́ẹ̀ nu prophet yẹn ṣe dùn tó, kò sí wáàsí náà tó interest mi mọ́ lábẹ́ bí ti wù kó rí at my age. So like I said, máàlù yìí ọ̀wá jẹ̀bi lọ́dọ̀ mi. Iṣẹ́ tí kádàrá gbélé òun lọ́wọ́ ní í ṣe. Bóyá ó gba ìpè, bóyá kò gba ìpè, bóyá torí àti rókèlè bùlù ẹnu ni, anyone, kò jalè, kò lu jìbìtì, kò dẹ̀ force anybody. Ìbùkún ni fẹ́ni tó fọ̀bọ̀ lọ̀yàn, ègbé ni fẹ́ni tó gbà á. Bó bá ní kán mú wá tán, bá fún lówó, kò sátọ̀ ọgbẹ́ nìkan kan lápò ńbẹ̀, kó tọ́ wá kó fọwọ́ rẹ̀ mówó jáde ńbẹ̀, so kò lẹ́sẹ̀ kankan. Now, lára nǹkan tó gbé mi wá ní tàwọn agbọ̀ràndùn. Ń wà fi fídíò kan náà hàn yín, ẹ já wò ó.
Ṣùgbọ́n it's a big slap on us, even we that are representing Christ. Nígbà téèyàn ń kéde Jésù tó gbẹ́ etí ẹ̀, and he has the effrontery to even say they should. Ọlọ́run ọ̀ṣọ́fà ń gbọ́ ká mú màdírẹ́sì sílẹ̀, máa ní kó serve a letter. Ẹ jẹ́ lọ pàdé court of law. It's a big slap on us. Ẹ tọ́ àwọn ọmọ yẹn yé jọ mùmùkùmù. Because at this point in time, he might have drunk. Kálẹ̀ mi máa dúpẹ́, ẹ já lọ ṣèyìn rere o. Hallelujah. Ẹ já lọ ṣèyìn rere street yẹn o. Tá a bá ti parí ìtàn di 20, Ọlọ́run ọ̀ṣọ́fà ń gbọ́. Ẹ já lọ ṣèyìn rere because there are some cases that we need to iron out. There are some cases we need to iron out. Nígbà ọmọ pé nígbà tó ti gbá etí kìíní sí, ọmọ ọjọ́ kan náà lè dìde sí kókó gbà tí yóò lùṣọ́.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, ta sánsán wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wá dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ní MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní ìrajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ nínú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin Tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwem. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ̀, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Àwa máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nínú ẹ̀ ló máa determine irú egbògi tá a lè kẹ̀rà láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwem, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwem, it can never be like Godwem. I used to tell you, health is something to be treasured. Ire o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa.
Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +1 704 8912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.
Erin ló kú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀fọ́ ló kú tiwotiwo, ògbólógbòó àgbọ̀n ló kú tòun tèwìrà pa lọ́rùn. Lọ́dún bá fọ́ọ̀rùn mi là lọ́jọ́ tí wọ́n fi àtàkùn rẹ̀ láyé, tí wọ́n fi ògèdè po rẹ̀ lọ́rùn. Ó ní ẹ, ó ní mo gbọ́, ó ní gbígbọ́ tí mo gbọ́, olórí mi ni ò jẹ́ jẹ́ wọn.
Ibi tójú rí Ẹnu ọ̀gbọ́dọ̀ sọ lọ́wọ́ yìí o.
Àyà mi ni ò gbé.
Ó gbá pásítọ̀ létí. Tó bá di ìdá yìí next year, look at what is going to happen to him. Wọ́n ẹ igbó tó mú yẹn, ṣèbí tájà bá ń sinwin wọn ló máa ń mojú olówó ẹ̀. Àfa àwọn ló lè gbá létí, àbáwọn babaláwo lórí burúkú ẹgbẹ́ ẹ̀wọ̀n ló lè gbá létí tó fi gbá bá tó bá bí ìyá èrè kó wá sí street wa. Màá make sure pé wọ́n fún ní helicopter ọ̀fẹ́, wọ́n máa fi helicopter ọ̀fẹ́ gbé dé Àbújá lọ́dọ̀ IG. Video me very well. Ọpẹ́ pé Ọlọ́run ọ̀ṣọ́fàrẹ́, màá make sure pé wọ́n fún ní helicopter ọ̀fẹ́ dé ọ̀dọ̀ IG. Ó gbọ́ mi, wọ́n máa dé ọ̀dọ̀ IG, ó gbọ́, l'Àbújá. Ó gbàrún sí Ọlọ́run létí. Ṣiṣẹ́ ṣiṣẹ́ tó dé bẹ́ wúrẹ́ tó fi bá ìyá ẹ̀ sùn. Èèyàn kéde Ọlọ́run bèbí bọ́ ọ̀bá gbọ́ wàá máa bá tiẹ̀ lọ sọ́múyàn sí ni. It's not by force. Ọgbọ́ tó bá bí ìyá èrè ẹlẹ́mìí sọ ẹni tó bá bí ìyá èrè òun ṣe bọ́ máa ṣe bí wèrè kó wá sí street ṣọ́ọ̀ṣì wa. Tí yóò bá ti rìn wòwò lọ, tí yóò bá ti rìn wòwò lọ, ẹ lọ́lọ́run ò pè mí. Tí yóò bá ẹ dúró, ẹ dúró, àrífín máa wàá pọ̀ o, àrífín máa wàá pọ̀ o. Ṣé bájá bá ń sinmi kò yẹ kó mojú olówó ẹ̀ ni? Ṣé ọ̀rọ̀ lọ́ fi ń gbà pè ní? Pásítọ̀ yẹn ni, pásítọ̀ yẹn ni. Ẹni kó wá gbẹ̀mí létí. Ẹ jọ ọmọ fọlọ́ ń bẹ̀ yìí. Ẹni ó wá gbà pẹ́pẹ́ Ọlọ́run ọ̀ṣọ́fàrẹ́, ẹni kọ́tọ̀ ọ̀fẹ́ lọ́ máa fi gbé.
Well, ẹ káàbọ̀ padà. Ìgbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi sísọ, mo lára tó gbé mi wá, àwọn agbọ̀ràndùn náà ń bẹ́ ń bẹ̀. Ṣe mọ̀ wípé alágbàtà ní sọjà dọ̀ wọ́n, ẹni tí ń parí ìjà ní máa ń ràn jà. Àwọn tó bá dá síjà ń gbà míì ni wọ́n máa ń escalate ẹ̀. Oríṣiríṣi àwọn àfáà mórí tí wọ́n ti sọ̀rọ̀ ń pa ẹ̀ bọ̀ mi láǹfààní láti gbọ́ nǹkan tí wọ́n sọ, but ntí bóyá olùṣọ́ ni, bóyá kan ní Celestial yẹn ń tó sọ nìkan ni mo fẹ́ reflect lé lórí, because Ó dánu púpọ̀ jù, ó boast jù. Mo pick àwọn point ẹ̀, máa wá reflect lé lórí shortly, shortly, shortly. Àkọ́kọ́ níbi tó ti fọ́ hand tèmi, ó ní wípé àwọn aláwo olórí burúkú ẹgbẹ́ ẹ̀, ẹskíìsà, ọ̀gá pásítọ̀, ọ̀gá olùṣọ́, torí kọ́mọ ọmọ bá dáràn, torí bọ́mọ bá dáràn ní ṣe ló kọ Portable lọ fọyàn létí. Kò sáláwo kankan ń bẹ̀, abẹ́rẹ́ tó lo gbàjà ń bẹ̀, sẹ́rẹ́ tó gbé tẹ́rẹ́ tó gbé ọpọ́n fádání ń bẹ̀, abẹ́rẹ́ tẹ́rẹ́ nìkan tó múrọ̀ kẹ́ fádání ń bẹ̀, abẹ́rẹ́ nìkan tó fọ̀pẹ̀lẹ̀ kọ́rùn. Ìwo ni ká gbàbejì létí kórúnkún ọmọ ṣẹ̀jẹ̀? Kí làwọn aláwo fi ṣe yín? Majority aláwo lọ́dà ajẹ́yìn tẹ́ ẹ wọ́n sọ fún yín lọ́sà ọ̀gá wa nísẹ̀lẹ̀, because ọ̀pọ̀lọpọ̀ ètò àdúrà tẹ́ ń ṣe ní ò yàtọ̀ sí ti babaláwo. Kí ni tí tó fi yàtọ̀? Aláwo ń lọ ṣe dúdú, ẹ̀yìn ń lọ ṣe funfun. Kí ni yàtọ̀? Ọ̀sẹ̀ lẹ́jọ́ ń gún. Àbẹ́là tẹ́ ń lò ó, wọ́n fi ń tàn mọ́lẹ̀ sí chọ́ọ̀chì nígbà tí ò ti sínú iná ẹ̀lẹ́tíríkì. Ńlẹ̀ yìí sọ dètò àdúrà lénìí, ńlẹ̀ sọ diṣẹ́, ńlẹ̀ dì papọ̀. Bẹ́ẹ̀ bá lè fẹ́ sóògùn fẹ́ fún èèyàn, wọ́n láwọn àbẹ́là tí wọ́n ṣe níṣe èèyàn, tí wọ́n mold bí ọkùnrin, tán mold bí obìnrin. Ọkọ àti ìyàwó tẹ́ bá fẹ́ túká, ńlẹ̀ dẹ̀yìn wọn kọra wọn bí ṣìgìdì, tẹ́ dè lówù funfun àtòwú dúdú. So aláwo, àwọn aláwo tẹ́ ń mẹ́sàn yìí, a mọ̀ wọ́n gẹ́gẹ́ bí apá wo náà ń ṣe. Wọ́n ń gún dúdú mọ́ pupa, wọ́n ń lọ lílọ̀, wọ́n ń gún gígún, wọ́n ń ṣe àṣejẹ fáwọn èèyàn. Everybody dẹ̀ ti mọ̀ mọ́ wọn. Kí ni ká ti sọ tẹ̀yìn tẹ̀ ń daṣọ gẹ̀rẹ̀jẹ̀ bo ìwà eré àti ìwà tí ò ṣe rí mọ̀ yín, ìwà dọ̀tí mọ́ra? Bó bá fẹ́ ábùní ń jábùní, àfinihàn ń jáfinihàn yàn. Èwo ni ẹ̀ǹlẹ́ o, ará Àbàdàn tí ń lọ lójúde Ògúnmọ́lá? Bí bá fẹ́ bú àwọn aláwo láàyè ọ̀tọ̀, ẹ fèsì aláwo tẹ́ bá fẹ́ fèsì. Èwo lọ́kànrọ̀ ti Portable gbàyàn létí pẹ̀lú àwọn aláwo? That is number one, mi ìfẹ́ pẹ́ lórí ẹ̀. Number two, ẹni ẹ ń bá mọ́lé Portable, wọ́n lè sọ fún tẹ́ báwọn ibi tán ti lè serve ẹ̀ ní lẹ́tà, tán ti lè serve ẹ̀ níwèé. Ẹ níwèé tẹ́ fẹ́ serve ẹ̀ kàn ń boast ni, ẹ̀ ń dánu ni. Bẹ́ẹ̀ bá níwèé tẹ́ fẹ́ serve ẹ̀, ilé Portable ò mọ̀ nínú program tẹ́ sọ yẹn kálẹ̀ béèrè ilé Portable, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti júwe ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ bá sọ nínú ìṣẹ́jú kan, tẹ́ bá sì ìṣẹ́jú kan fídíò wípé ẹ fẹ́ mọ ilé Portable, Portable fúnra lára ó júwe fún yín, yóò send number fún yín. So ẹni helicopter ọ̀fẹ́ ló máa wọ̀ d'Àbújá. Lo and behold, possibly ẹ lè jọ wọ plane lọ Àbújá kí Portable tó fi ń lẹ̀ sí Àbújá kó tó fi padà wá. But tán lè times ẹ̀, because tán lè times ẹ̀ sí two fighting case ní tí wọ́n pè lẹ́jọ́ tàbí tán pè nílé ẹjọ́, ìmọ̀ ń tú, ìmọ̀ ń dè ní. Ilé ẹjọ́ lè sọ wípé wáì tẹniyẹn náà lọ ṣe wàásù ẹ̀ ní ṣọ́ọ̀ṣì, wáì tó jẹ́ wájú ilé ìtajà onílé ìtajà ló ti ń dó ṣe wàásù. Ilé ẹjọ́ lè sọ pé sókò jọjọ́ ń bẹ̀, tí ó bá kó jọjọ́ ń bẹ̀ tó ẹ̀ lọ mọ́ preach níwájú ilé ẹnì kankan. And again, sọ gbowó lóòótọ́, possibly for Portable lè record fídíò ẹ̀. Sọ àwọn nǹkan kan ń bẹ tọ́jẹ́ pé ẹni tó bá ti ń dórúkọ mọ́lọ̀ lára, case ti wà fún yín láti jẹ́ o. Anybody tí bá ti ń dórúkọ mọ́lọ̀ lára, ó lọ́rọ̀ tó gbọ́dọ̀ mọ́ jáde lẹ́nu yín. Jésù tẹ́lẹ̀ ń tẹ̀lé ọ̀fẹ́ wàhálà, kò fẹ́ jẹ̀gbọ̀n, sùúrù ni, àlàáfíà dẹ̀ ló ń preach. Ń bọ̀ wálẹ̀ yín ti rí kankan wo ko ẹ bá mọ̀nà lé ẹ̀ tẹ́ bá ṣe kinní kan, ẹ jẹ́ káwa náà lọ sí wàásù ń bẹ̀. Ìjọba máa sọ fún pé ìwá wàhálà nìyẹn náà. Tẹ́ bá lọ wá sí wàásù ń bẹ̀, tó bá fọ́ yín náà létí, wọ́n fọ́ yín gbé, ẹ̀ẹ́dẹ̀jọ mẹ́kẹ́ ní ẹ̀ẹ́dẹ̀ lè jẹ̀sẹ̀, yóò fẹsẹ̀ fọ́ gbogbo ẹnu yín papọ̀ mójú mọ́ gbogbo yín ní ọyọ́ ní ó fẹsẹ̀ yọ dànù. Táwọn ọmọ tábàdẹ̀ kó tiwọn dé, kò sọ́mọ ṣọ́ọ̀ṣì tí ó lè dúró. Sùtánà lèyìn ọ̀fẹ́ wọ̀ lọ, sùtánà yín náà fi máa yí lórí o. Wọ́n á sá sísá, wọ́n á fọ́ fífọ́, wọ́n á gún gígún.
So ẹ yé dánú bí tẹnu ò ti sí. Ẹ̀yìn àjànàkú là yògbó, kò sí bá bẹ́ńtọ́ jẹ́ yagada lójú erin. So ẹ kólà kó lẹ́kọ̀ọ́ ẹ lọ́wọ́ àbíjókòó jàre. Ẹni ó gbà ránṣẹ́ Ọlọ́run létí, mistake lẹ ṣe. There is nothing like ìránṣẹ́ Ọlọ́run. Ẹ̀yin lẹ fúnra yín láwọn title yẹn, kò sí ní tí ń jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Portable sọ statement kan wípé ẹni Ọlọ́run lòun náà, ẹni Ọlọ́run lèmi náà mo ṣe wà yìí, ìránṣẹ́ Ọlọ́run lèmi náà. Nǹkan pè lólùṣọ́ àgùntàn lẹ́nìbọ̀dì tó bá láwọn èèyàn lábẹ́ tàbí tó ń bá sọ̀rọ̀ tí wọ́n dẹ̀ ń gbọ́rọ̀ ẹ̀. Olùṣọ́ àgùntàn ní tíṣà, mo ti sọ rí. Pásítọ̀ nìkan kọ́ lolùṣọ́ àgùntàn, olùṣọ́ àgùntàn tíṣà, because ní moment táwọn ọmọ wà ní school, abẹ́ àkóso ẹ̀ ni wọ́n wà. So kó máa ṣọ́ wọn, kó máa bójútó wọn lọ́wọ́ fún. Olùṣọ́ àgùntàn headmaster àti principal, abẹ́ ìṣọ́ tiwọn ni, àti student o àtàwọn teachers o, abẹ́ ìṣọ́ wọn náà wà. Olùṣọ́ àgùntàn ni driver. Lo and behold, gbogbo ẹ̀mí èrò tí ń bẹ nínú ọkọ̀, abẹ́ àkóso ẹ̀ ló wà, ibi tó bá darí wọn lọ ní. Olùṣọ́ àgùntàn presenter, because níta bá ti sọ, ẹ ti nígbàgbọ́, ẹ máa tẹ́tí lẹ̀, listen attentively. Tán bá ń ka kókó onú ìròyìn, ẹ tẹ́tí lẹ̀. Olùṣọ́ àgùntàn ni ẹni tí ń sọ̀rọ̀ ńgbà yẹn. Nǹkan bá polówó, nǹkan bá polówó, ẹ ti gbà wípé ah, káwé tó lè polówó MDT, ó ti wádìí wọn dáadáa, because orúkọ ẹ wà stake. Ṣé mi wá olùṣọ́ àgùntàn? Iṣẹ́ tí mo ti ń jẹ́ ń bí látàárọ̀, iṣẹ́ kí ni mò ń jẹ́? Kì í ṣe iṣẹ́ olùṣọ́ àgùntàn ni. So there is nothing like ó gbà ìránṣẹ́ Ọlọ́run létí. Kò sẹ́ni tí ń jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ẹni tó wọ white kọ́ ní ìránṣẹ́ Ọlọ́run, ẹni tó gbé Bíbélì dání kọ́ ní ìránṣẹ́ Ọlọ́run, ẹni tó gbé Kúránì dání kọ́ ní ìránṣẹ́ Ọlọ́run. Gbogbo apátápátá ní ìránṣẹ́ Ọlọ́run. Anybody tó nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ̀, ìránṣẹ́ Ọlọ́run ni. Ẹni tó rí ẹni tẹ́bi ń pa tó fún lóúnjẹ, ìránṣẹ́ Ọlọ́run ni. Ẹni tó rẹ́ni tí ń rìn hò tó fún láṣọ, ìránṣẹ́ Ọlọ́run ni. Ẹni tí ń rí wèrè tí ń lọ tó fún lówó, ìránṣẹ́ Ọlọ́run ni. Ẹni tó ráwọn tí ń tọrọ bárà tó fún ọ lówó, ìránṣẹ́ Ọlọ́run ni. So stop it. Title ni pastor, title lolùṣọ́, title ni prophet, title ni bishop, title ni general overseer, title ni reverend, title venerable, title apostle. Title lásán ni, kò sẹ́ni tó gbé wáyé ńgbà tán bí wa. Then ẹlẹ́yìn ń kéde Ọlọ́run, kò sẹ́ni tí ń kéde Ọlọ́run o. Ní tí kálukú yín fẹ́ jẹlẹ̀ ń kéde o. Ṣe é gbọ́, bàbá pásítọ̀? Ní tí kálukú yín fẹ́ jẹ ńlẹ̀ ń kéde, because mo ka Bíbélì débì kan tó sọ ni wípé ó ní ẹ kéde ìyìn rere náà dé gbogbo orílẹ̀-èdè, ẹ jẹ́ kí gbogbo etí ó gbọ́. Lẹ́yìn tí gbogbo etí bá ti gbọ́ tán, kò sọ wípé kẹ́ ẹ tún máa tẹ̀ mọ́ wọn létí. Just let them hear about the meaning, about the gospel. Kò sọ wípé ẹ ní láti máa tẹ̀ mọ́ wọn létí tàbí ẹ ní láti kó jọjọ, ẹ láti máa gbàdá mẹ́wàá, máa gbọrẹ, ẹ láti máa gba altar call, ẹ láti máa pray sómi, ẹ láti máa pray sọṣẹ. It doesn't make any difference. So ẹni káwọn nǹkan tí yóò ṣẹlẹ̀ láàrin ọdún ìsọdún tí ń bọ̀, bọ̀dá, bí Portable ṣe jù yín lọ lónìí náà ni ó ṣe jù yín lọ lọ́dún tí ń bọ̀. Bó ṣe ní jù yín lọ lónìí, mi ò rò pé òun náà ni ó ṣe ní jù yín lọ lọ́dún tí ń bọ̀. Kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ sí ju pé business ẹ̀ máa gbèrú sí i, ó ti máa realize mistake ẹ̀, òun náà àti gé àbámọ̀ jẹ́ ntọ́ ló ń fẹ́ nìyẹn. So with that, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ sí ẹni yóò rìn o, kò síbi tó now. Ṣé ìránṣẹ́ Ọlọ́run ni ẹni tó pe ìránṣẹ́ Ọlọ́run ni mo sọ pé ẹnìkan rìn o? Because ẹni tẹ́ ẹ sọ pé yóò rìn o, ẹni yẹn wá máa ya wèrè ni. Ṣé wàá yẹ kí ìránṣẹ́ Ọlọ́run ro wèrè sẹ́yìn kan pé kẹ́nìkan ya wèrè? Are you working for God or you are working for body? You are working for yourself. N tí mo expect lẹ́nu yín sà ń ní kólúwa dáríjì Portable, kólúwa sí lójú ẹ̀mí, kó mọ̀ wípé òun ṣàṣìṣe, kó tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, kọ́ ló ń dẹ̀ dáríjì. That is all. Gbogbo eléyìí tẹ́ ń fọ́ káàkiri, tẹ́ ń kápá rù bí apá arúgá, tẹ́ kàn ń fò káàkiri inú chọ́ọ̀chì, tẹ́ ń fẹ́ yín òfò, tẹ́ ń kéyìn tàbí eyín ẹran sísun, gbogbo yẹn ò nítumọ̀ rárá rárá. Ṣé ẹ gbọ́ sà? So you are just preaching for your, you are just talking to yourself, you are not talking to us, you are not reflecting on the issue. Lóòótọ́ gbogbo àmọ̀ pé ní tí Portable ṣe ọ̀dà, but solution kọ́ lẹ́yìn sọ yẹn jàre. We that are representing Christ, you are not representing Christ, you are representing your family and yourself. And òkèlè tẹ́ fẹ́ bù sẹ́nu, ọ̀nà àtijẹ́ tí yín nìyẹn, because ẹ̀ níṣẹ́ mi mọ́ ju kẹ́ káwọn èèyàn yẹn jọ.
Síjọ́ Sunday ni ẹ ṣe program yẹn ṣá, àbọ́jọ́ lásán ìpàdé àánú náà wà àbí tìṣẹ́gun gbogbo ò ní túmọ̀ jàre. Èèyàn ń kéde Jésù. Mo ti sọ lẹ́ẹ̀kan, ẹni tí bá ń kéde Jésù ń kéde ara ẹ̀ ni. Àwọn China, wọ́n innovate lójoojúmọ́, wọ́n invent lójoojúmọ́. Ìwọ ń kéde Jésù káàkiri yẹn, time tó fi ń kéde Jésù káàkiri yẹn tán fi ń gbọ́ létí yẹn, ìwọ náà lè lò fún nǹkan míì tó wà important. Sorry, brother. Ẹ jẹ́ ká lọ pàdé ní court of law. Tẹ́ bá dé court of law, rírò ló rojọ́, ìwọ kọ́ lọ́ọ́ da. So wọ́n fi court of law halẹ̀ mẹ́nì kankan. Portable náà lè lọ court of law náà, ẹ gba lọ́ọ̀yà, òun náà gba lọ́ọ̀yà. And again, ṣé wọ́n náà gbá létí? Ìwọ kọ́? Adájọ́ béèrè pé ìwọ wá ní tiẹ̀, ó sì wá kàn ọ́, kí ló dé tó rù lérí? Jólóbò rẹ̀ ní adó ní kakọ́ òkú tí ì ṣe tẹ́lẹ̀ ọjọ́ tọ̀fọ̀. So ẹ take it easy, sir. Then ẹ tún ní ẹ jẹ́ ká lọ ṣèyìn rere ńbẹ̀. Tẹ́ bá lọ ṣèyìn rere ńbẹ̀, wọ́n gun yín. Ẹ ní ìdáyé next year. Mo ti sọ lẹ́ẹ̀kan, kò sí ní tí ó ṣẹlẹ̀ ní ìdáyé next year. Ìyẹn ní tó bá tó bẹ́ẹ̀, kó wá sí street yín. Kò sí nǹkan kan tí Portable fẹ́ wá ṣe ní street yín náà. Ńlọfẹ́ wa múgbà ìṣe pé ó ń jà káàkiri bẹ́ẹ̀ náà, ebi torí ẹni tó lọ sí ọ̀dọ̀ ẹ̀ ni. Well, Àkàndá, ìjọba ṣòfin kọ̀ọ̀ràn kàkọ́sẹ́ tí ó ṣòfin àjẹ́ o. Bá a wí tòní tọ̀la, kẹ́nimọ́ni ò ní torí ẹ̀kọ́ jáwọ́. But like I said, Portable, you need to apologize to that man. Bọ́ bá ní nǹkan tó yẹ kó o fún un, mọ̀jẹ̀ àmọ̀ kó o fún un ní nǹkan ǹgbọ́n láti sanwó ìgbà tí yẹn kì í dẹ̀ sí chicken change. Sorry o, I'm not directing you o, mi ò kọ́ ní nǹkan tó yẹ kó o ṣe o, but just a piece of an advice. But eléyìí tó mo fẹ́ràn jù ń bẹ̀ ni apologize, and publicly. Kó o dì mọ́ màá nìyẹn, kó o bá kó o bẹ́ dáadáa, kó o dáríjì hàn. Kò make sense o. Kò sí ìyẹn kankan tá a fẹ́ yìn ọ́ lórí ẹ̀. Kò sí rank kankan tó fi kún rank ẹ̀. Kò sọ ọ́ dolówó láti ìjọ tó ti gba létí, kò dẹ̀ dínkù nú ọlá rẹ̀. So kò ní dínkù tó o bá fẹ́ ní ẹlẹ́ni gba star. Kò dáa láti mọ fi ìyẹn gba star just anyhow. Kò make sense. Well, whatever tó bá ṣẹlẹ̀ nílé ayé tá a wà yìí, ẹ̀kọ́ ni fún everybody wa. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló ṣe é sàríkọ́gbọ́n. Ọlọ́run ní jẹ́ ká fọ̀rọ̀ ara wa kọ́gbọ́n. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Well, kò wù mí kí n fàágùn o. Bí ọ̀rọ̀ ṣe wà ní Yorùbá níbẹ̀ yẹn bá ṣe fò báyìí la ṣe sọ̀kò ẹ̀. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkan kan yín sílẹ̀. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live, Awikonko Live, Awikonko Live. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV, Àkàndọ̀rọ̀ Awikonko TV, Àkàndọ̀rọ̀ Awikonko TV, Ẹwà Èdè Yorùbá TV, Ẹwà Èdè Yorùbá TV, Barrister Idan Chamber, Barrister Idan Chamber. Bákan náà ni Yorùbá Audio Bible pẹ̀lú Àkàndọ̀rọ̀ Awikonko, Yorùbá Audio Bible pẹ̀lú Àkàndọ̀rọ̀ Awikonko, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹjá sọ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Àjò àṣẹ o. Ẹ ṣé